Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo ojú tẹ́ fi wò wá ní fọ́ o. Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ẹ káàbọ̀ padà látàbàlà ojú ọjà. Ẹnì kíni Dókítà Ọlámídé Apọ́nbépo rẹ́pìsẹ́ńtà, èmi tí mo ṣe kíni tí mo gbá skiyaski mi skiyaski ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fírígídí fín ní skunkẹ́lẹ́ tótótó. Ah, yeah. Báwo ló ṣe ń ṣe yín bẹ́ẹ̀ yẹn? Ṣó ń ṣe yín ṣìgṣìgì àti ṣó ń ṣe yín bó ṣe yẹ kó máa ṣe yín? Mọ́mì, ṣe bọ́jà lẹ́wà, ẹ jẹ́ tajà fáwọn ọlọ́jà. Dádì, ẹ mọ̀ pé ṣọ́ọ̀bù lẹ́wà, ẹ má jẹ́ káwọn oníbàárà yín lọ. Ẹ káàbọ̀, abala gbé yẹ̀wò náà ṣe bẹ́ẹ̀ tá a wà yìí. Dókítà Ọlámídé, mo pọ̀, mo lála, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí. Sálàlejò mi nílé agbára fún tòní ṣé àwọn abala tó a ti máa ń gbàlejò àwọn tó jẹ́ kí ni tán ti ní kìmí nínú iṣẹ́ ọwọ́ tàbí nínú òwò wọn. Like seriously, òní máa ṣe kí ni ó máa lékè ńkà, ẹ̀yin gan máa mọ̀ pé yes, mo gbé èèyàn wá sílé agodo lónìí. Ṣé máa pé ìjọba ọ̀run lè rí onígbàgbọ́? Ṣé ẹ rántí inú Bíbélì? Ẹ̀hẹ́n, ọmọ ọba láàfin ọ̀run gangan gan mo gbé wá lónìí. So ẹ̀yin tẹ́ ẹ̀ ní kọ́kọ́rọ́ ìjọba ọ̀run, ẹ wò kọ́kọ́rọ́ ìjọba ọ̀run tèmi rèé o. Ojú ara lẹ fi ń wo, ojú ẹ̀mí ni tèmi. Ẹ gbà kọ́kọ́rọ́ ìjọba ọ̀run lọ́wọ́ wọn lónìí, ọmọ ọba láàfin ọ̀run Tọ́pẹ́, ọmọ Aláàfin ọ̀run rèé. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá.
Ẹ ṣeun, olótù.
Ẹ kú Nàìjíríà yìí.
Àwa rèé lọ́wọ́
ẹ. Bá mi kí àwọn aráalé.
Bàbá o, Aláàfin ọ̀run, ìrẹ nìkan ló lè ṣe ohun tẹ́nìyàn kò lè ṣe. Mo bẹ̀bẹ̀ fi lé mi lọ́wọ́ ohun tẹ́nìyàn kò lè ṣe. Ìrọ̀rùn ní lọ́dọ̀ rẹ, Àdìmúlà aláṣẹ ọ̀run, bàbá àgbà oníbú ọrẹ.
Àdìmúlà aláṣẹ ọ̀run, bàbá àgbà oníbú Óyá, Àdìmúlà
Orúkọ tèmi ni oníbú ọrẹ. aláṣẹ ọ̀run, bàbá àgbà oníbú ọrẹ.
Ó Àdìmúlà aláṣẹ ọ̀run, bàbá àgbà oníbú ọrẹ. Ẹ kí àwọn èèyàn.
Mo kí gbogbo ara lé. Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run.
Tèmítọ́pẹ́ ọmọ Aláàfin. Bẹ́ẹ̀ tí ẹ ṣe wọlé yẹn gan, tí ẹ fi Aláàfin ọ̀run wọlé yẹn, ṣe ló yàn mí ẹ́, bàbá àgbà Aláàfin. Tèmítọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé yes, ẹ ti délé agodo ní tòótọ́, ẹ ti wà lórí ètò Ṣọwọ́nyá Ṣọwọ́nyá lọ́dọ̀ yín bẹ̀yẹn sá.
Ọwọ́ ń ya pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, bó gan-an lọmọ Aláàfin ọ̀run ló ṣe wọlé, àbí ó kọ dádì yín gangan gan nù ni, àbí kò yé mi o? Àbí?
Rárá o, rárá o.
Rárá o.
Ọmọ Aláàfin ọ̀run wọlé láti ibi ta àwọn iṣẹ́ tá à ń ṣe yìí, gẹ́gẹ́ bí iṣẹ́ orin tí mò ń ṣe. Orúkọ bàbá tó bí mi lọ́mọ gangan ni Fáńbẹ́gbè.
Fáńbẹ́gbè.
Bẹ́ẹ̀ ni.
Kìí.
So ọmọ Aláàfin ọ̀run lórúkọ kan tí mò ń jẹ́ ń gbà yẹn, gbàtà àkọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ eré dẹ́ẹ̀dẹ́ẹ̀, but a gbàdúrà ká tó orúkọ yẹn. Ọlọ́run ló fún mi Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run.
Ọlọ́run ló fún mi ò ní Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run. Ọlọ́run ló fún mi ò ní Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run. Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, iṣẹ́ wo lẹ́yìn láàyò gan-an nísànsán ní skunkẹ́lẹ́ tòótọ́ ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí?
Iṣẹ́ orin ni.
Iṣẹ́ orin, orin mímu àbí orin jíjẹ àbí orin wíwọ̀?
Orin kíkọ.
Ká máa kọrin.
Ló ní rẹpẹtẹ.
Ṣé ẹ̀ ń kọrin àbẹ́ ń kọrin?
Àwa ń kọrin. Kọrin kọrin làwa.
Dókítà
Káláwọ̀ ọ̀yọ́ ṣàánú mi mọ̀ ni. Èmi ò máa bá béèrè béèrè tó pọ̀ lọ́wọ́ èèyàn. Ẹ yẹ mọ̀ pé béèyàn bá wá láti inú gíròkò.
Ẹ̀yin náà ti ń gbádùn ẹ̀, mò ń bọ̀. Ẹ Tọ́pẹ́ ọmọ Aláàfin ọ̀run, tá a bá wò ó, iṣẹ́ orin tẹ́ ẹ yàn láàyò yìí, ẹ kọ́ ni abẹ́mu wà látọ̀run? Àti pé káṣẹ̀ wá rò pé bókè ẹ̀kọ́ téèyàn bá fẹ́ kọ́, ọdún mélòó ló máa lò kó tó lè gbà yìí lọ́dọ̀ yín?
Bá.
Pẹ̀lú ògo Ọlọ́run, iṣẹ́ orin tí mò ń kọ, mi ò kọ. Ẹ̀bùn tọ́lọ́run fún mi ni.
Ẹ̀bùn.
Tí mo tún jogún látara bàbá àtàrà ara ìyá tó bí mi lọ́mọ.
N tẹ́ ń sọ ni pé ẹ̀bùn èèyàn lè lànà fún èèyàn.
Bẹ́ẹ̀ ni, surely.
Ẹ jẹ́ kí n wò báyìí, ìgbà yóò tó ọdún mélòó tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin?
Abámaka ní méní méjì tá a ti fi ń jẹun sí, ó ti ń lọ bí 14 years.
Ọdún 14 tẹ́ ẹ ti fi ń jẹun.
Yes. Bẹ́ẹ̀ ni.
Ẹ kì í ṣe pé tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ gan, tẹ́ ẹ ti fi ń jẹun.
Ah, inú orin náà bí wá sí.
Àyọ̀rọ̀ wọ́n ṣe máa bí sí Nàìjíríà, Nàìjíríà.
Inú orin náà bí wá sí.
No, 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 Nàìjíríà náà bí sí. Ẹ gbọ́, wíwẹ́ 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 Nàìjíríà. Ṣé orin níbí ni àwọn mi láìkẹ́ kéèyàn kan máa. Ẹ jẹ́ kí wọ́n wò báyìí, téèyàn kan bá fẹ́ kọ́ iṣẹ́ yìí lọ́dọ̀ yín, ṣé ẹ lè kọ́?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ọdún mélòó, oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó lẹ́rò pé irú ẹni bẹ́ẹ̀ lè lò lọ́dọ̀ yìí?
Ẹni bá máa kọ́ṣẹ́ orin, á jẹ́ ẹni tó ní ẹ̀bùn orin fúnra ẹ̀. Gbogbo iṣẹ́ lèèyàn lè kọ́ ọ, òun tó máa jẹ́ ẹni tó lẹ́bùn ẹ̀. Kì í ṣe pé kí ọkàn jí láàárọ̀ ọjọ́ kan pé mo fẹ́ máa kọrin, láláì lẹ́bùn, láláì lóhùn orin, láláì mọ̀ kankan nípa orin. A lè kọ́ ẹ nípa orin bọ̀, ìwọ gógó fúnra rẹ̀ ní láti fi ra ẹ lẹ̀ kó dẹ̀ ní ẹ̀bùn yẹn. So èmi ò lè sọ pé ọdún 2, ọdún 3, ọdún 4, ó base lórí bí òun gangan bá ṣe mú rẹ̀ látó mọ̀ gbà pé ó tó láti dọ̀gá lẹ́nu iṣẹ́ yìí.
Ẹ jẹ́ kí n tún béèrè béèrè yìí torí àwọn aráalé. Ẹ tá a bá wo ẹ̀bùn tẹ́ ẹ lẹ́ẹ̀ ní ìbáyìí, òun lẹ fi ń ṣiṣẹ́, tẹ́ ẹ fi ń jẹun. Ẹ ṣé ẹ rò pé èèyàn kàn lè jókòó ti orin pé mo fẹ́ jókòó ti orin kéèyàn tẹ̀ máa fi orin jẹun?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí yóò dẹ̀ amówó wọlé.
Bẹ́ẹ̀ni. Àyàfi ẹni tí Ọlọ́run ò bá pè nìkan.
Pé Ọlọ́run ní ń pèèyàn síbi orin.
Ọlọ́run á máa pè yàn náà.
Ọlọ́run ló pè yín báyìí.
Lágbára Ọlọ́run. Àyàfi ẹni tí Ọlọ́run ò bá pè.
Bẹ́ẹ̀ kí n sọ pé Ọlọ́run ló pè mí náà sídìí ọ̀rọ̀.
Ọlọ́run ló pè yín sídìí ọ̀rọ̀. Ọ̀rọ̀ lẹ fi ń jẹun, orin làwa fi ń jẹun.
Ṣé mo náà ń forin jẹun o?
Àbẹ́rẹ́
Mo ń forin jẹun, mo ń bọ̀rọ̀ jẹun, méjèèjì mo ń kún, mo ń kún, ó ń kún papọ̀ ní o. Àtòrí àtọ̀rọ̀ ní o. Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, ọmọ Aláàfin ọ̀run. Iṣẹ́ orin níbi tí ó dé báyìí, ṣé àìkàwé ló jẹ́ kẹ́ ẹ yàn láàyò ni àbí ó kàn wò yín lọ́kàn?
Ẹ ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ń bẹ̀rẹ̀ pé Bíbélì sọ pé ẹ̀bùn èèyàn máa lànà fún èèyàn. Yàtọ̀ sí yẹn, ṣe rí ohun tó bá ti wà nínú ẹ̀jẹ̀. Mo ní ẹ̀gbọ́n kan tí mi ò lè dárúkọ wọn níbi tí àwa yìí tó yẹ pé dókítà alábẹ́rẹ́ olóyìnbó gidi ni. Iṣẹ́ ọ̀run ló yìí fi ń jẹun.
Kì í ṣe dókítà ọlọ́rọ̀ bíi tèmi.
Ẹ kì í ṣe dókítà Ọlámídé. Kì í ṣe dókítà Ọlámídé. Nídìí iṣẹ́ orin, ó mọ ohun tó ti make ń bẹ̀. Kì í dẹ̀ ń ṣe pé nípa tí owó ta fẹ́ rí ń bẹ̀. Àwọn souls tọ́lọ́run fún ẹ láti jèrè àwọn ọkàn tọ́lọ́run yọ̀ pé ó ní láti jèrè ọkàn báyìí. Ẹlòmíì kan kọrin pé ká kàn kọrin ṣá, àwa ò kọrin ṣá. Ṣé get? So ó tó.
Tí n bá wá wò ó báyìí, ṣé n tẹ́ ń sọ ni pé iṣẹ́ orin kò ní àléébù kankan, àbí béèyàn bá ń ṣiṣẹ́ orin yóò máa dùn lọ ní sòòsé, kò ní sí ọjọ́ kan àbínú, kò ní sí ọjọ́ kan àrónú, kò ní sí ọjọ́ kan ìbànújẹ́ tàbí ọjọ́ kan ìkorò?
Gbogbo iṣẹ́ ni ló ní abúdé tiẹ̀ àbí kùdìẹ̀kudiẹ, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló ṣe wà níṣẹ́ orin.
Ẹ bírú nǹkan yìí bá ṣẹlẹ̀, bóyá ó ti ṣẹlẹ̀ sí yín, bó lẹ ṣe rí i já mọ́ra wọn?
Èmi máa ń pè ní ìpèníjà. Ìpèníjà lèmi máa ń pè é, torí wípé kò sẹ́ni tó bá wà lójú ogun tí ò ní kó ìpèníjà, àti pé ọmọ ológo gan lógun máa ń dojú kọ. Àwọn tá a pè tí ẹ tẹ sọ yìí sí, mo kà sí pé ìpèníjà ni. Tó bá wá jẹ́ pé Olúwa ẹ̀ ló rán ara ẹ̀ ni, kò lè borí. Ṣùgbọ́n gbogbo kùdìẹ̀kudiẹ, gbogbo ẹ̀ ò dùn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ mo gbọ́ orin yín kan, Olùràpadà Mi, bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jáde bọ̀ àbí bákan bá Olùràpadà Mi, bóyá ẹ̀ kàn tiẹ̀ ẹ ó ní nǹkan kan bẹ̀ yẹn tí mo gbọ́ tó dàbẹ̀ pé mò ń wò pé bí ká forin jẹun ní àbí bóyá ẹ kàn lè tíǹtì mi díẹ̀ ńbẹ̀ yẹn, ó ní nǹkan tí mo fẹ́ mú jáde ńbẹ̀.
Olùràpadà ẹ̀mí mi.
Olùràpadà ẹ̀mí mi.
Tuntun tí Ọlọ́run ṣe yọ̀ǹda fún wa ni.
Ẹ ní nǹkan tẹ ilé ìtẹ́ fi bá wọlé inú ẹ̀yẹn, mo kàn fẹ́ kẹ́ ẹ já sí mi lára, mo ní nǹkan tí mo fẹ́ béèrè lórí ẹ̀.
Ó lọ báyìí wípé ó ní ìdí kan pàtàkì tí a fi fún mi ní orin yẹn. Ó láwọn kankan tí mò ń kojú tí mo là kọjá. Bí mo ṣe ń parí ẹ̀, Ọlọ́run yọ̀ǹda orin yẹn fún mi. And before man and God, mo wà ní ọ́fíìsì mi lọ́jọ́ yẹn ni mo ṣáà ń gbóhùn yẹn. Mi ò dúró mú nǹkan kan, mo fi ń sá lọ studio. Tí mo dẹ̀ ń sọ fún producer mi, bá mi bí báyìí, Ọlọ́run fún mi nǹkan báyìí báyìí, mo dẹ̀ ní láti ṣe ń sìn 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 àkànkàn kan lẹ̀ lórí orin yẹn. Bá ṣe wọ studio, bá ṣe ṣe bẹ́ẹ̀ náà nìyẹn, torí pé ohun tá a là kọjá la ṣe fún mi lórí yẹn bẹ́ẹ̀, àti àwọn ọ̀rọ̀ Bíbélì tó tẹ̀lé orin yẹn ní ó kọ̀ọ̀kan àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ibi tó ní pé ayé ṣe bíi pé kí n gbọ̀run lọ, Jésù ti fẹ̀jẹ̀rẹ̀ rà mí padà o, ààbò Ọlọ́run mà ló tó fún mi, kì í ṣe nípa agbára o, oore ọ̀fẹ́ Ọlọ́run mi Jésù ló tó fún mi.
Ibi tí mò ń lọ gangan gan nu o. Ṣe rí ibi ọ̀rọ̀ orí ọ̀fẹ́ òun, àwọn èèyàn ti fẹ́ sọ di ṣé n táwọn sọ ni pé ẹni tí ó bá ṣáà ti lórí ọ̀fẹ́, ó ti parí nǹkan, gbogbo nǹkan.
Kẹ́rí, mo sọ kankan ṣáájú sí, mo ní ó ní kankan tí mo là kọjá, àánú tí mo rí gbà ṣe get, ó ní oore ọ̀fẹ́ yẹn fi jáde ńbẹ̀.
Tọ́ ẹ jẹ́ ń ṣe báyìí. Àwọn kan wà bí yín báyìí tó yẹ pé ẹ yìí fi bẹ́ẹ̀ ta àwọn track tẹ́ ẹ bá ṣe nǹkan kan, bó o lẹ ṣe ń rí owó, àti pé encouragement wo lẹ lè fún àwọn tí ń bọ̀ lẹ́yìn ẹ, àwọn tí wọ́n ò pé èmi náà fẹ́ máa kọrin, encouragement wo lẹ lè fún, bó lẹ ṣe ń rówó tẹ́ ẹ ṣe ń sustain ara yín?
Pẹ̀lú ògo Ọlọ́run àti àfẹ̀yìntì Ọlọ́run náà ni. Lóòótọ́ la kì í ta àwọn iṣẹ́ wa much síta, gbogbo ẹ̀ ó kàn wà lórí bí Audiomack and co, ibẹ̀ làwọn orin wa wà. Bí Ọlọ́run ṣe fún mi lásìkò yìí nìyẹn o. Kì í ṣe wípé mi ni mi ò wá marketer, marketer ni ò wá mi. Bọ́lọ́run ṣe fún mi lásìkò yìí, ibù gan a máa bá dé sí pé a máa parí orin tán sìn, tá a máa print like bíi 10,000, 20,000 copies, á dẹ̀ fọ́ sí ìgboro bẹ́ẹ̀ láì gbà kọ́bọ̀.
Ẹ bó lẹ ṣe wá jèrè?
Ọlọ́run ló lèrè lọ́wọ́ níbi tó ti ń dà padà fáwa. Ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ lórin ni wípé owó làwọn kan máa ń wá ṣáájú, tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Èmi mọ bọ́lọ́run ṣe pé oníkálukú wa o, ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀rọ̀ olówó dé ni, àwa náà á sọ pé arójú agbo tí mo ti lọ kọrin tí mi ò gbà kọ́bọ̀ ju pé ẹ kó irinṣẹ́ síbẹ̀ kí n wá kọrin. Tẹ́lómi máa gba thousands of
millions of naira.
Jẹ́ pé àwa lọ sójú mo lójú agbo tí mo rẹ pé mi ò gbà kọ́bọ̀, màá wọ studio fẹ́ mọ ẹlòmíì tí mi ò ní gbà kankan, torí pé bọ́lọ́run ṣe rán mi nìyẹn.
Tọ ẹ advice wo, ìmọ̀ràn wo lẹ ní fáwọn ará ilé báyìí, àwọn ọmọ tí wọ́n fẹ́, àwọn èèyàn tó àwọn náà wò pé àwọn fẹ́ venture into orin kíkọ?
Ìmọ̀ràn tí mo ní fún wọn ni wípé ẹ jẹ́ ká ní sùúrù, ká fún gbogbo lọ́wọ́ Ọlọ́run, torí wípé bí ò bá sí ti Ọlọ́run, kò sáwà. Bí ò bá sí Ọlọ́run, kò sí èèyàn. Tí ò bá sí Ọlọ́run, kò sí kan tá la fẹ́ dà tá lè dà. Mo dẹ̀ fẹ́ ká máa rántí kinní kan wípé adùn ṣe bí ohun tọ́lọ́run lọ́wọ́ sí, ó ṣòro ṣe bí ohun tọ́lọ́run ò mọ̀ ń pa ẹ̀. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí olórin, àbókùn òwú ẹ, mo fẹ́ máa kọrin, fi lé Ọlọ́run lọ́wọ́. Tó bá wà wà nú ẹ̀tàn, kó ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Pa àwọn olórin kan ti wà lókè lónìí, ohun tán ti fèsì sẹ́yìn, àwọn challenges tó ti tán ti dojú kọ sẹ́yìn, àwọn ló lè sọ.
Ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ gba àwọn ọmọdé wòyí nímọ̀ràn lórí iṣẹ́ ọwọ́. Bóyá kán kọ́ṣẹ́ ọwọ́ àbí kán má tiẹ̀ níṣẹ́ ọwọ́ kankan, kó jẹ́ pé ìwé nìkan kán kàwé ṣóńgílá.
Ṣẹ́rí atọ́kùn?
Yes sir.
Iṣẹ́ ọwọ́ dáa, ṣùgbọ́n Bíbélì ni pé ẹni tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Àlàyé.
Ọmọ Aláàfin ọ̀run lẹ́yìn.
Kábíyèsí.
Ọmọ yín sà.
Ṣe rí nílùú wa lónìí, Nàìjíríà as a whole, tábà ní parọ́, iṣẹ́ ọwọ́ ó yẹ ká mú lọ́kùnkúndùn, ṣùgbọ́n tá bá wò ta ìgboro wa ń sìn, white collar job Ká gun ọ̀kadà, ká ṣe jámọ́jámọ́, ọjọ́ mélòó la fẹ́ ṣe gbogbo yẹn dà? Èmi gba gbogbo ọ̀dọ́ àti gbogbo ẹni tó bá fẹ́ bẹ́ẹ̀ ní ìmọ̀ràn ni wípé ẹ jẹ́ ká tẹra mọ́ṣẹ́ ọwọ́. Kò sí nǹkan mi ò mọ degree tó ti gbà, mi ò mọ iléèwé tó lọ, mi ò mọ nǹkan tó ti acquire.
Ó ti gba dókítà bíi dókítà Ọlámídé.
Bí dókítà Ọlámídé, tẹ́ bá mú iṣẹ́ ọwọ́ mọ́, mo rẹ́ni tó wà lamẹ́ríkà sọ pé gbogbo ìwé ló kà, irun à ń di rí, à ń dirun fáwọn èèyàn, òun ló fi ń jẹun bẹ́ẹ̀ sìn.
Lamẹ́ríkà.
Ní iṣẹ́ ọwọ́ tí àwa ò tá à ń fojú wò pé kí ni ìtumọ̀ ẹ̀ Ṣe get?
tá à ń fojú rí náà.
So èmi gba gbogbo ọ̀dọ́ àti àwọn èèyàn mi, mo gbà yín níyànjú wípé ẹ jẹ́ ká mú iṣẹ́ ọwọ́ mọ́ gbogbo ohun tá a bá ń ṣe. Ikán ò dẹ̀ lè dí kan lọ́wọ́. Bóyá ẹ jẹ́ olùkọ́ni ń sìn, ìyẹn ni pé tẹ bá dé pé kẹ má lọ sí ìdí òwò yín, bóyá ẹ tí wàá kọ́ṣẹ́ ránṣọ ránṣọ àbẹ kọ́ṣẹ́ kan, ìyẹn ò dí yín lọ́wọ́. Pẹ̀jọ́ olùkọ́ni ń sìn kò dá yín dúró. Ìbá àwọn èèyàn ló ń design ẹ̀yìn, àwọn kan ló ṣe yín lọ́ṣọ̀ọ́ tẹ fi wà níbi tẹ wà ń sìn lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ara iṣẹ́ ọwọ́ náà ni.
Àwa rèé.
So mo gba àwọn èèyàn mi ní ìyànjú lámọ̀ràn yẹn pé kọ́kọ́ ṣe ọwọ́, iṣẹ́ ọwọ́ dáa.
Ọ̀dà Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run iná lẹ ti ń gbádùn látàárọ̀ yín. Gbogbo ẹ̀yin tí ẹ wò pé mo ti kàwé, mo ti gba bachelor, mo ti ọlọ́mọdé bachelor, mo ti gba master, Ọlọ́run jẹ́ àmọ́ ìta ni, mo ti gba dókítà, Ọlọ́run jẹ́ àtúntà náà ni. Àtẹni tí ò fẹ́ sọ náà kò fẹ́ sọ, kò fẹ́ sọ. Ẹni náà lẹ ti gbọ́ pé iṣẹ́ ọwọ́ ó mà lágbára pọ̀. Abẹ́ẹ̀ rí mi báyìí náà, ó lágbára jù. Ẹ jẹ́ mi sọ fún yín báyìí, ètò Ṣọwọ́nyá, mo fẹ́ kí ẹ fi orin kẹ́ ẹ fi sọ fáwọn èèyàn ó wá ṣe rí lọ́kàn yín ni o, ó dáa kò dáa, ṣé ń gbádùn ẹ̀ àbẹ́ ẹ̀ gbádùn ẹ̀?
Ń kó jẹ ọ.
Ẹ́?
Àwa ń kó jẹ.
Ẹ kó jẹ.
Rush,
rush rush. Ah, mo ń wò náà pé mò ń lì aláwọ̀ èèyàn ló ń kó mi jẹ.
Àwa là ń kó yín jẹ.
Aláwọ̀ kan, ah, dókítà kí ló tó ń lì, tó ń lì, ah, ó ń jẹun náà, aláwọ̀ èèyàn ló ń kó mi jẹ. Ẹ sọ fáwọn èèyàn.
Ṣọwọ́nyá lètò yìí o, ètò Daddy and Mummy Ṣọwọ́nyá. Ẹ̀yin ò máa gbé pé Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá lètò yìí o, ètò Daddy and Mummy.
Ṣọwọ́nyá.
Ètò Daddy and Mummy, ẹ tẹ́tí kẹ́ gbọ́.
Ṣọwọ́nyá.
Ètò yìí wà pa o, olóyin ládùn o.
Ṣọwọ́nyá.
Pẹ̀lú dókítà Àpọ́nbépo rẹ̀ o.
Ṣọwọ́nyá.
Àpọ́nbépo rẹ̀ pírẹsẹ̀ntà ló ní Ṣọwọ́nyá o.
Ṣọwọ́nyá.
Èmi Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run, Ṣọwọ́nyá. Mo fọwọ́ sí i, mo fọwọ́ sí i.
Ọwọ́ ya.
Àtúnfọwọ́ sí i, àfi gbogbo ara sí i o.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá lètò yìí o, dókítà Ọlá
Ṣọwọ́nyá.
Kẹlẹ́wọ̀n ṣàdúrà mẹ́ni. Wọ́n lè tó ṣọwọ́ ìyá ìwọ́n lọ́dà lọ́pọ̀. Ẹ mọ̀ gbọ́ ni ẹ sì mọ̀ wò dáadáa.
Ẹ bá dágbére fáwọn ará ilé kó dìgbà kan náà.
Tó ẹ̀yin aráalé, mo kì í pé ẹ̀ ń wo ojú tẹ fi wò wá ò ní fọ́ lágbára Ọlọ́run. Èmi ọmọ yín náà ní Tọ́pẹ́ ọmọ Aláàfin Ọ̀run. Ó dìgbà kan náà.
Ó dìgbà kan náà. Ǹjẹ́ títí ọjọ́ mi ìtàtúnjọ́ máa pàdé, Ògúnlékè Samuel Olúbáyọ̀ Ọlámídé iná rèé, Apọ́nbépo rẹ́pìrìsẹ́ńtà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kọ̀mọ̀kọ́ lọ́rùn ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pédépédé káfàtà ní tìlé toko. Wọ́n ní kẹ́ ẹ máa ṣe kí ni, kẹ́ ẹ make sure pé ẹ múṣẹ́ ọwọ́ ẹ mú lókùnkúndùn. Ọmọ ayélogún mò ń lọlé, ọmọ òkèdèrè lọ́gbọ̀n ó dàbọ̀, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbirigidi káti òde, ọmọ bóun rókè èdèrè kọ́, ọmọ pẹ́ ìgbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba, ọmọ ọlọ́tàn kí n tó lọ lókè èdèrè wọ́n nítorí kíní ó nítorí kọ́lọ́lọ́mọ bá àpọ̀lọmọ, ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọ́lọ́rù ẹ́ òpó òmùlérò máa jẹ́ àlẹ́ kan rèé, ọmọ níní tí bá ṣọwọ́ mi ọ̀bàrà mírí aṣọ́bẹ̀jẹ̀ ìbíjẹ́ bí òsè aṣọ àbárí nǹkan bíi kókó bíi obi àdùgbò bíi àgbẹ̀ àná bíi esóró bíi eléegun. Èmi lọ́mọ òwú ní bágbìn ògbìn dẹ òwú ní bágbìn ògbìn lẹ̀kẹ̀lẹ̀kẹ̀ kì í bá wọn dé kóró òkú njọ abákú aṣọ funfun ní ìbánilọ. Èmi máa sọ fún yín pé òjò pátápátá pátá fewé kókò lu bàtà ya pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ẹni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìmí, mo tó pẹ̀tẹ́sì ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fìyìn, ní skingbákun kò yẹgbẹ́, ní gbàskìyàskì miskiyaski.
Ẹ wo ọ̀dọ́jọ́ 8 nánu àtúkàdé lọ́sẹ̀ tí ń bọ̀. Ire o.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.